Má bínú, màámi.
Ẹ má bínú mà. Fínà ló gé pépà tó pọ̀ jù.
Èmi kọ́.
Ìwọ ni.
Àlẹ́ mi kọ́.
Ìwọ ni.
Ó dáa, ó tó bẹ́ẹ̀. Kò séyìí tó kàn mí pẹ̀lú pé ẹnìkan ló ṣèyí tó pọ̀ jùlọ. Oúnjẹ ọ̀sán ti délẹ̀, ṣùgbọ́n kí ẹ tó bọ́ta wá jẹun, mo fẹ́ kí ẹ tọ́jú yàrá yìí. Ẹ̀yin méjèèjì ní kẹ́ jọ pamọ́.
Mo ti gbọ́, màámi. Ìwé ìròyìn nìkan ni màá sà.
Màámi sọ pé kí àwa méjèèjì jọ pamọ́ ni. Mo mọ nǹkan tá a máa ṣe. Jẹ́ ká pín àyè ìṣeré wa. Ìwọ á mú apá kan, èmi á mú apá kejì. Tá a bá ṣe báyìí, ibi ìṣeré tiẹ̀ nìkan ló máa tọ́jú.
Ó dáa, mo mú apá ibí.
Ibi tí mo fẹ́ràn láti máa ṣeré nìyẹn.
Bino, Fino, Fino. Bino, Bino. Are you ready? Mama, Papa, everybody. Come and learn with Bino, Fino, everybody. Bino, Fino, let's have fun.
Ẹ wo bí ẹ̀yin méjèèjì, kí ló ń ṣẹlẹ̀ níbí? Kí ló dé tí ẹ jòkó jìnnà síra yín tí ẹ wá ń wora yín pẹ̀lú ojú burúkú?
Bá mi, nígbà tí à ń ṣeré, Bino mú àyè ìṣeré tí mo fẹ́ràn láti máa ṣeré nínú yàrá mi ò sì sọ̀rọ̀. Nísìnyí kò jẹ́ kí n jókòó sáyè tí mo fẹ́ràn láti máa jókòó sí níwájú tẹlifíṣàn.
Ṣùgbọ́n ibi tẹ́mi náà fẹ́ràn láti jókòó sí ni.
Ṣùgbọ́n ẹ jọ máa ń jókòó síbẹ̀ wo tẹlifíṣàn ni. Kí ló dé tí ẹ lè jókòó papọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe?
A ti ya àyè ìṣeré wa sọ́tọ̀ látòní lọ.
A ti ya àyè ìjókòó náà.
Kí ló ṣẹlẹ̀, Bínú àti Fínò? Kí ló dé tẹ́yin méjèèjì ò jọ ṣeré papọ̀?
Ẹ̀bi Bino ni, òun ló máa ń da àyè ìṣeré wa rú tí a bá jọ ń ṣeré, yóò sì dá mi lẹ́bi rẹ̀.
Ẹ má dá lóhùn, màámi. Fínò fẹ́ràn láti máa sọ pé èmi mo máa ń da àyè ìṣeré wa rú, ṣùgbọ́n òun náà máa ń dàrú ńgbà míì.
Ṣé ìdí tí ẹ fi mọ odi láti fi ya ara yín sọ́tọ̀ nìyẹn? Èyí ò ní ó tún nǹkan ṣe. Bí ògiri náà tiẹ̀ lágbára bí ògiri ńlá ti Bìní.
Kí lẹ pè é yìí?
Àwọn odi ńlá ìlú Bìní ní ìgbà àtijọ́. Òun ni odi tó gùn tí ó sì tóbi jùlọ.
Wow! Ògiri náà máa tóbi gan-an nìyẹn o.
Òótọ́ ni, bó ti rí nìyẹn. Ẹ tẹ́tí yín. Inú mi á dùn láti sọ gbogbo ìtàn odi Bìní fún yín. Ṣùgbọ́n ẹ ní láti wó odi tó wà láàárín yín kí ẹ bọ́ra yín lọ́wọ́ kí ẹ sì di ọ̀rẹ́ ara yín padà.
Ó dáa, màámi.
Ah, mo ti gbàgbé. Mo gbé oúnjẹ alẹ́ kaná. Mo ní láti lọ wò nísinsìnyí.
Má bínú pé mo máyè ṣeré ẹ̀ nínú yàrá.
Kò burú. Má bínú pé mo ní mi ò bá ẹ ṣeré mọ́ lẹ́ẹ̀kan.
Wò ó, mo ní àbá kan. Jẹ́ ká ṣe bí pé à ń kọ́ odi ńlá ìlú Bìní.
Àbá tó dáa nìyẹn.
Ẹ ǹlẹ́ o.
Zina!
Ẹyẹ méjì jàṣà. Kí ni ẹ̀yin méjèèjì ń fi gbogbo agolo, ike àti òfìfo ìgò wọ̀nyí ṣe? Ṣé ẹ fẹ́ kọ́lé ni?
Àwa náà fẹ́ kọ́ odi ńlá ìlú Bìní tiwa.
Ah! Wow! Ìyẹn mà dáa o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Benin wà lára àwọn ìjọba tó lágbára jùlọ ní ayé àtijọ́ ní bíi 1000 ọdún sẹ́yìn? A mọ odi tó lágbára yìí ká. Àpapọ̀ odi yìí jẹ́ odi tí ó gùn jùlọ tí a ti ọwọ́ ènìyàn kọ́.
Kí ló dé tí wọ́n kọ́ odi tó lágbára tó yẹn?
Ah! Láti dáàbò bo ìjọba àti àwọn ará ìlú Benin lọ́wọ́ àwọn ará ìta tó lè fẹ́ ṣe wọ́n ní jàǹbá ni.
Báwo lo ṣe mọ̀ nǹkan tó tó yẹn nípa ìlú Benin, Zina?
Mo ní ọ̀rẹ́ tímọ́tímọ́ kan tó wá láti Benin.
Gbẹ́nàgbẹ́nà àwọn ère idẹ Bìní olókìkí ni. Ó máa ń sọ àwọn ìtàn tó wúni lórí nípa àwọn ìjọba àtijọ́ fún mi. Ṣó wù yín láti rí àwọn ère idẹ náà?
Bẹ́ẹ̀ni, Zina.
Bẹ́ẹ̀ni, Zina.
Wọ́n tóbi gan-an.
Wọ́n sì wúwo pẹ̀lú. Ara idẹ ni a ti gbẹ́ wọn jáde.
Mi ò lè má ronú nípa odi náà, Zina. Odi tó gùn jùlọ tí a ti ọwọ́ ènìyàn kọ́, ó wù mí kí n rí i.
Èmi náà, mo ti ń lérò bí odi náà ṣe lè rí.
Kí ló dé tó wá ń ronú nípa ẹ̀ nígbà tá a lè lọ wo bó ṣe rí gangan?
A máa yí ọwọ́ aago padà sẹ́yìn nìyẹn.
500 ọdún la máa fi padà sẹ́yìn nìyẹn o. Báwo lẹ ṣe rí sí? Ó yá, ẹ jẹ́ ká lọ o. Báwo lẹ ṣe rí sí? Ẹ rí wípé ó wúni lórí gidi gan.
Ẹnu ẹ̀ tóbi púpọ̀.
Bẹ́ẹ̀ni, ẹnu ọ̀nà tó wọ gbogbo ìlú nìyẹn.
Tí n bá wá sọ fún yín pé eléyìí nìkan kọ́ ni ẹnu ọ̀nà tó wà ńkọ́?
Ṣé pé ó ṣì kù gẹ́lẹ́ bí eléyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹnu ọ̀nà mélòó ló ṣẹ́kù?
Kí ni a máa ń ṣe tí a bá fẹ́ mọ iye tí nǹkan jẹ́?
Mo mọ̀ ọ́, kàkà.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ jẹ́ kí a lọ ka iye ẹnu ọ̀nà náà.
Kàkà kẹ̀, a máa ní láti yí gbogbo ìlú ká láti ṣe yẹn. Yóò gbà wá lásìkò tó pọ̀ gan.
Òótọ́ ló sọ ò, Bínò. Òun ni odi tí ó gùn jùlọ ní gbogbo àgbáyé. Láti yí i ká yóò dàbí ẹni pé à ń rin ìrìn àjò láti orílẹ̀-èdè kan sí òmíràn.
Wow! A máa nílò ọkọ̀ òfurufú láti ṣe yẹn.
Mo ní ohun tó tún dáa jù yẹn lọ.
Ó wúni lórí.
Ó dáa náà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kà á. Ẹnu ọ̀nà kélòó leléyìí o?
Ẹ̀kíní. Zina, wò ó, odò kékeré kan ń ṣàn lẹ́gbẹ̀ẹ́ odi náà.
Ojú àgbàrá nìyẹn.
Ojú kíni?
Ojú àgbàrá. Èyí ni ihò ńlá tí wọ́n gbẹ́ yí odi náà ká tí wọ́n sì bu omi kún un. Ó máa jẹ́ kó ṣòro fún ẹnikẹ́ni tó bá fẹ́ wó ògiri náà láti wọlé sínú ìlú. Ó dáa, ẹnu ọ̀nà kélòó ni eléyìí o?
Ìkejì. Ṣé gbogbo ẹnu ọ̀nà náà ló ní àwòdì lórí?
Ẹ̀ẹ́n, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n a tó mọ̀ dájúdájú. Ẹnu ọ̀nà kélòó la dé yìí o?
Ìkẹta.
Ẹnu ọ̀nà mẹ́ta, ó dẹ̀ tún ṣì kù síwájú.
Ìkẹrin. Ìkarùn-ún. Ìkẹfà. Ìkeje. Ìkẹjọ. Ìkẹsàn-án.
Ó dáa o. A ti padà síbi tí a ti bẹ̀rẹ̀ báyìí. Ẹnu ọ̀nà mélòó ló wà níbẹ̀ o?
Mẹ́sàn-án.
Ẹ gbà ó, ẹ̀yin ọmọ.
Wow! Odi náà gùn gan-an, ó sì rẹwà pẹ̀lú.
Àti wípé gbogbo ẹ̀ ló ní àwòdì lórí.
Ó máa gbà wọ́n ní ọdún púpọ̀ láti kọ́.
Bẹ́ẹ̀ ni o, 600 ọdún.
Ìyẹn máa fẹ́ẹ̀ tó ọjọ́ orí bàbá àgbà.
Ó yá o, ẹ̀yin ọmọ. Àsìkò ti tó láti padà sílé o.
Ó ṣé Zina tí o fi odi ńlá Benin hàn wá.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ Zina.
Kò tọ́pẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ kí n wá máa lọ o.
Ó dàbọ̀, Zina.
Dàbọ̀,
Aha! Wo olólùfẹ́ mi, Bínú àti Fínò ti ń padà jókòó papọ̀.
Kò sí odi mọ́. Ó dáa láti rí i pé ẹ ti di ọ̀rẹ́ ara yín padà.
Pino, Fino, let's have fun.
Nkiri m erugo, pụọ n'ụzọ, Fino.
Were ya nwayọọ nwoke m. Ihe m na-ekiri ka na-egosi.
Mana nke masị m ikiri na-ebido ugbu a.
Ama m, obere oge nke m agwụ. Nke m ga-agwụ obere oge kịta. Nye m ihe ahụ.
Mba, oge nke m erugo.
Bino, o nwere ihe na-eme gị?
B-I-N-O, Bino. F-I-N-O, Fino. Bino. Bino. Are you ready? Mama, Papa, everybody. Come and learn with Bino, Fino, everybody. Bino, Fino, let's have fun.
Ike agwụgo m.
Ma mụ, kezi ka esi were ọkụ ugbu a ihe nkiri m bidoro?
Chegodu Bino ihe anyị ga-eme, ike gwụrụ m ebe a.
Amaghị m, anyị nwere ike ka anyị cheregodi.
Anyị nwekwara ike ịgwa mpa ka ọ gbanyere anyị igwe ọkụ. Ka ihe mere anyị echeghị otu ahụ. Mpa, ebe a ka ị nọ. Ị ga-agbanyere anyị igwe ọkụ ka mụ na Bino were kirie ihe onyonyo. Biko, biko, biko zianụ.
Ọ dịghịkwa m ka nke ahụ ọ ga-enwe isi ugbu a, ụmụ m.
Maka gịnị mpa?
Maka na anyị amaghị mgbe a ga-eweta ọkụ. O nwere ike nọte aka. Anyị gbanye igwe na-enye ọkụ ugbu a. O nwere ike anyị agaghị enwe mmanụ anyị ga-eji gbanye ya n'abalị.
Mpana!
Ụbọchị taa gwụchichara m ike n'arụ.
Ndewo!
Zina! Yee!
Kedụzi ka unu nọ ka ụmụ nkịta furu efu?
Oh, ụbọchị taa gwụchichara anyị ike.
N'ezie, ọ dịkwa njọ.
Ọkụ adịghị iji eme ihe ọbụla Zina. Anyị enweghị ike nkiri onyonyo ma ọ bụ tie okwe nkiri ma ọ bụkwa na ige egwu.
Ewelugo ọkụ unu. Ewo, ọ na-atụkwa egwu.
Ee, ma kedụzi ka ihe niile ji ọkụ oyibo alụ ọrụ? Mgbe ọbụla ewere ọkụ, o nweghị ihe ga na-alụ ọrụ.
N'ezie, ama m na ọ bụghị ihe niile ji ọkụ oyibo arụ ọrụ, mana ọtụtụ ọtụtụ ihe jikwa ya arụ ọrụ. Unu chere na anyị nwere ike ịkpọ aha ndị ji ọkụ oyibo arụ ọrụ n'ụlọ anyị?
Ngwanụ, ka anyị mee ya.
Ihe onyonyo, ntụ oyi, igwe eji esi nri, igwe eji ede akwa, igwe eji ahụ bred,
igwe mmiri ọkụ, igwe eji agbakọ ntutu,
kọmputa. Daalụ, Bino na Fino, unu emeela.
Kedu ebe ọkụ niile ndị a si abịa?
N'ezie, ọkụ oyibo niile anyị ji eme ihe n'ụlọ si n'ezigbo nnukwu ọdọ ọkụ wee bịa.
Ọdọ ọkụ oyibo?
Gịnị bụ nke ahụ, Zina?
Ọ bụ ebe esi ewepụta ọkụ oyibo. Ugbu a, ọkaibe na ọdọ ọkụ oyibo bụ nke ji mmiri alụ ọlụ.
Mana Zina, kezi ka a ga-esi were mmiri mee ọkụ oyibo?
Ihe ị na-ajụ m maka ya bụ ihe dị egwu gbasara ọdọ mmiri, osimiri na igwe na-asụ.
Osimiri na ọdọ mmiri.
N'ezie, Pino na Fino, a na-akpọ ya hydroelectricity, nke pụtara ọkụ oyibo si na mmiri.
Ọkụ oyibo si na mmiri.
A na-emepụta ọkụ oyibo anyị n'ebe pụrụ iche nke a na-akpọ ọdọ mmiri, nke dị nnukwute oke osimiri na nke na-awụ waa. Cherenụ ka m gosi unu. Mmiri a bụ Victoria Falls n'obodo Zimbabwe. A na-akpọkwa ya Mosi-oa-Tunya, nke pụtara anwụrụ ọkụ na-agba ka egbe igwe.
Mosi-oa-Tunya.
N'ezie, ọdọ mmiri na-enwe ọtụtụ mmiri na-agbasi ike na nke na-awụ dịka nke a. Cherenụ ka m gosi unu. Enye m unu Kainji Dam. Ọtụtụ ọkụ oyibo anyị ji ebi ndụ na Naịjirịa si ebe a.
Wow! Ọ dịkwa egwu.
Ọ dịkwa Egwu.
Legodu mmiri a niile. Ụjọ ya na-atụ m.
O buru nnukwu ibu, Zina.
N'ezie, ọdọ mmiri Kainji so na ọdọ mmiri kasị ogologo n'ụwa niile. Osimiri ya bụ osimiri Niger. O sokwa na ọkaibe na mba Afrịka.
Ọ dị egwu.
Bịanụ ka anyị gaa hụgodunu ebe ahụ ọkụ oyibo sike na-apụta. Cherekwanụ. Nke a bụ ka a na-akpọ igwe na-asụ. Oke igwe. Unu nwere ike ịgwa m ihe na-akwagharị agụba ya nke o ji na-aga gburugburu?
Ama m, ọ bụ mmiri.
Ọ bụ ya, mmiri na-akwagharị oke igwe ahụ.
Otu a ka ọ dị. Emesịa ọkụ oyibo ebe a, etinye ya na oke eriri na-adọ ọkụ nke ndị oyibo na-akpọ power line. Ha dị ka okporo ụzọ nke ọkụ oyibo na-agba ọsọ n'elu ya.
Ọsọ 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 wee ruo n'ụlọ anyị.
Bịa ụmụaka, o nwere ihe m che. Ọ ga-amasị unu isoro ọkụ oyibo gbaa ọsọ ruo ụlọ?
Wow! Ọ dịkwa egwu.
Nke ahụ ga-adịkwa egwu.
Ka anyị mee ya.
Wow! Ọ gakwala ọsọ ọsọ.
Ọ bụ eziokwu. Ọkụ oyibo ọzọ na-akwadokwa ịbịa n'oge na-adịghị anya. Unu dị njikere? Ngwanụ, ka anyị mee ya!
Anyị meriri! Anyị meriri!
Ọ maka.
Bino, Fino, ewetago ọkụ.
Yee! Yippee! Ka emesịa, Zina.
San me Emeka? Na matsu na fara wasa a ƙungiyar wasan bol.
Ni ma haka, yanzu kowa zai san ni kowane irin ƙwararren ɗan bal ne.
Idan Zainab ta tambaye mu club ɗin da muke so mu shiga, ni zan fara rubuta sunana. Bino.
Ni ma zan shiga ƙungiyar wasan buga bol. Na fi kowa iya buga bol a duniya.
Wasan bol ai ba na mata ba ne.
Me kake nufi da cewa bol ba wasan mata ba ne? Na iya bol, kuma ni mace ce.
Kafofin mata ba su da ƙwarin da za su yi wasan bol.
Ka shiga hankalinka fa Emeka, na fa iya bol.
Bino, Bino! Fino! Bino! Bino! Are you ready? Mama, Papa, everybody. Come and learn with Bino Fino, everybody. Bino Fino, let's have fun.
Yawwa yara, yau ce ranar da za a ƙaddamar da ƙungiya. Na san abin zai ƙayatar, ko kuwa? Ga sunayen ƙungiyoyin da za ku iya shiga, ga na rawa, ga na fasaha, ga na bal, ga kuma na guje-guje. Ku yi nazari a kan ƙungiyoyin da kuke so, sai ku rubuta sunayenku a kan jerin sunayen ƙungiyoyin.
Ke Fino, ba za ki shiga ƙungiyar rawa ba? Abun gwanin ban sha'awa. Shikenan, bani daƙiƙa ɗaya.
Fino, ko za ki shiga ƙungiyar bal?
A'a Malama Zainab, ƙungiyar rawa zan shiga.
Mama, mama, Baba.
baba.
Yaya kuke Bino da Fino?
‘Ya'yana, yaya makaranta yau?
Makaranta lafiya. Kun san wani abu kuwa? Yau na shiga ƙungiyar bol.
Kai, da kyau Bino.
Mama, gobe za a fara wasan gwaji. Don haka yau zan je na siyo kayan wasana. Malama ce ta bani wannan jerin kayayyakin. Kin gani?
Ke kuma fa Fino, baki shiga wata ƙungiyar ba?
Fino ma tana so ta shiga kulob ɗin bol.
Hakan ya yi kyau sosai 'yar nan.
Ko da yake ban cika son hakan ba. Bayan haka, ai bol wasan maza ne, ko ba haka ba?
A'a, ke Fino. Bal wasa ne na kowa da kowa. Akwai yara mata da yawa masu fasahar yin bal.
Wai haka ne baba?
I mana. A taƙaice, Najeriya ma na da kulob ɗin mata na ƙasa da ake kira Super Falcons kuma sun amsa sunan nasu.
To, wace ƙungiya kika shiga?
Ƙungiyar rawa na shiga. Duk ƙawaye na ma ita suka shiga. Zan koya sababbin takun rawa iri-iri, zan kuma ji daɗi.
Sanninki! Wayyo!
Lalle kin ko iya taku.
Sannun ki dai Zina, na ji daɗin ganin ki.
Ni ma na ji daɗin ganin ki tauraruwa, kuma kai ganin yadda kika buga bol ɗin nan ya sa ni ma ina jin kamar na yi wasan bol ɗin nan yanzu yanzun nan.
Ke za ki iya bol Zina?
A'a, ba wai na yi wasan ba, amma ina matuƙar son ƙwallon bol. Shi ne wasan da na fi so.
Gaskiya ina son na yi wasan.
To me zai hana ki?
Ban sani ba. Mutane da yawa suna cewa bol wasa ne na maza kawai.
Fino, kada ki bari zancen mutane ya ja ki akan abin da mata za su iya yi da abin da mata ba za su iya yi ba. Idan kina son wasan bol, kawai ki yi.
Fino, neman ki nake ta yi. Me kike yi ke kaɗai a tsakar gida?
Shan kyakkyawar iska nake yi kawai.
Bol take yi.
Ito, sai me?
Za mu je siyo wa Bino kayan wasan bol ne. Za ki?
I, za ni mama.
Yayi, da kyau. To mu je to.
Na gode mama, amma suna da kyau. Na matsa nuna su a makaranta.
Ba komai Bino.
Muna da takalman bal na mata.
Da gaske?
I mana, 'yan mata da yawa suna zuwa su siya.
To Fino, me kika ce? Kina son takalman ƙwallon naki na kanki?
Ina so mama, amma ba wata yarinya da take yin wasan bal a ajinmu. Zan zama ni kaɗai.
Ko dai baki sani ba ne. Ta ɗauro akwai wasu 'yan matar kamar ki Fino, waɗanda suke da sha'awar buga ƙwallo. Amma su ma suna ganin kamar su kaɗai ne.
Kina jin haka ne mama?
Fino ta ƙware wajen iya shurar bal mama. Ta ma fi ni iya wasan.
Kai Bino, da gaske kake yi?
Mhm.
In dai kina son wasan, kada ki ji komai, ki shiga kulob ɗin kawai. Wasu 'yan matan ma na iya shiga saboda ki.
Eh, ni mace ce, amma zan nuna ma yadda ake yin bol.
Kun shirya gaba ɗayanku? Mu buga ƙwallo.
Ke? Ke, kina buga bol Malama Zainab?
Ƙwarai Fino, tun ina yarinya kamar ke nake buga bal. Yanzu ni ce shugabar kulob ɗin bal. Mu yi wasan bal.